Tá a máa lọ káàkiri.
حياكم الله.
Táwa náà sì fẹ́ máa disappoint àwọn èèyàn bẹ́ẹ̀ yìí ṣe fẹ́ disappoint wọn náà ló fẹ́ fa ká fẹ́ tọrọ yọ̀ǹda. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má bínú pé mo kánjú ní ètò yìí. Ọba àlekè ọlá tí ó gbé yín kalẹ̀, Ọlọ́run má yẹ̀ yín sá láéláé.
Àmín.
N tí màá wí fún yín torí pé nínú tá a kọ́ lẹ̀ Yorùbá ká fi wákà ṣàdúrà nínú ẹ̀kọ́ kéwú lẹ̀ Yorùbá ni.
حياكم الله.
Ọba ìmọ̀mọ́ ọ̀fà sọ pé bí kéwú bá ní ìyọnu.
Ó bá níyọnu.
Bí mímọ̀ bá níyọnu.
Ó bá níyọnu.
Bí kéwú bá níyọnu.
Ó bá níyọnu.
Bí mímọ̀ bá níyọnu.
Ó bá níyọnu.
Kéwú tí yẹ kí
Mímọ̀ tí ẹ máa kò ní yọ yín.
lẹ́nu.
Àmì Ọlọ́run bí kéwú bá níyọnu. Bí mímọ̀ bá níyọnu. Bí kéwú bá níyọnu. Bí mímọ̀ bá níyọnu. Kéwú tí ẹ ké mímọ̀ tí ẹ mọ̀ kò ní yọ yín lẹ́nu. Àmín.
Mo kí ìkàlẹ̀ bàbá wa ìmọ̀mọ́ àgbà nìbàdàn, mo kí wọn, ọlọ́pàá wa dúró tì í.
Àmín.
Gbogbo ẹ̀yin àfọ àwa lọ́fà, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì bàbá wa ìmọ̀mọ́ Ọ̀fà, Ọlọ́run kọ́ máa ń sábà wa dúró tì ẹ̀yin.
ومن يظلم الأوطان أو ينس حقها.
Téèyàn bá nínú ìlú kan bá ti dọ́fà yìí, téèyàn wá ṣe àbòsí àwọn tọ́lọ̀ ń bọ tó gbé àyè ibẹ̀ lé lọ́wọ́ tí ò ṣàpọ́nlé wọn, tí ò kí wọn.
ومن يظلم الأوطان أو ينس حقها.
Ẹ̀tọ́ tó yẹ kéèyàn fún àwọn ará abẹ̀, kò fún wọn lẹ́tọ̀ọ́ wọn, ó fojú kéré wọn.
تجيء فنون العابدات بأدلم. تجيء فنون العابدات بأدلم.
Ọmọ bàbá ẹ̀ bá kò mí ní ìfẹ́ ìrànmọ́ ọmọ rẹ̀ ní kọ́ ló yẹ mọ́ à.
ومن يظلم الأوطان أو ينس حقها. تجيء فنون العابدات بأدلم. تجيء فنون العابدات بأدلم.
Ṣe rí lẹ́yìn kíkí ìmọ̀mọ́ Ọ̀fà tí mo kí wọn.
حياكم الله.
Mo kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń bẹ ń bí àwọn ọ̀gá tí a nù.
Ọ̀gá tí wà nù.
Nígbà tá a ti rí Ọ̀túnba Ṣẹ̀yẹ, a ti mọ̀ parí His Excellency Olúṣèyí Abíọ́dún Mákindé. Bàbá ìmọ̀mọ́ Ọ̀fà, ẹ bá ń kí gómìnà pé wọ́n ṣeun. Bí wọ́n ti máa pọ̀ yín lọ́kọ̀, wọ́n pọ̀ èmi náà bọ́ sínú àwẹ̀ tọ́lọ̀ yìí.
سلام عليكم يا أئمة ديننا.
Ẹ̀yin lẹ̀ bá wá jẹ́ ló jẹ́ wọ́n rántí àwọn ará èyí.
بدون
Orí bẹ́ẹ̀, ẹ bá ń kí gómìnà, àmọ́rírì wọn lọ́wọ́ níjọ́ pàdé fún ọ.
بنعمة ربي.
Ó tó arúgbó náà.
حياكم الله.
Bàbá wa bí kò sì mọ̀ pé ní àjò. Bàbá ìmọ̀mọ́ Ọ̀fà, àwọn tó fẹ́ bẹ̀ yín fún nǹkan kan lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí i.
Ẹ rí i pé nínú àrífín ni kí ọmọ èké fẹ́ sọ̀rọ̀ wájú àgbàlagbà kó wá jókòó nígbà tí ètí sókùn tí ì dàgbà.
حياكم الله.
Bàbá àrífín ni. Àwọn wọn máa jókòó bí mo ti jó yìí.
Allah.
Ọdún bá ṣe yẹ, ọlọ́jọ́ ó dáa fún yín.
Àmín, àmín.
Ẹ ní máa padà sí ibú.
Àmín, àmín.
Àwọn gómìnà gómìnà
Gómìnà ni wọ́n dìbò.
Àwọn tí wọ́n mọ̀ pé ìmọ̀mọ̀ Ògbómọ̀ṣọ́ lè sọ fún gómìnà pé wọn ò ṣe dáadáa, àwọn wọn ṣe dáadáa yìí. Gómìnà èèyàn rí gbogbo wọn. Èèyàn rí gbogbo wọn, gómìnà wọn dá. Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú.
Àmín.
Ṣe rí ọba ìmọ̀mọ́ Ọ̀fà yìí mọ̀ ń bẹ̀ bá ló jẹ́ máa bẹ̀ yìí ní pẹ́ lórí orí pé ó sì jókòó sí ìsàrí fẹlẹ́fẹ́ iwájú ìmọ̀mọ́ àgbà. Ó kí mo fẹ́ wí ìṣẹ́jú kan.
Àkókò bàbá.
Nígbà kí n tó dì mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ gbọ́ ẹni tí bá ń fọ́lọ̀ mi dáadáa, èmi ìjókòó sí wá sí màmá dúró ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣùgbọ́n tó mo dì mọ́mọ́ l'Ógbómọ̀ṣọ́ wá ní à ìmáàmù yìí máa ń ju pájú sẹ́ ọba bá sọ̀rọ̀ máa jókòó ní o. Ẹ̀yin náà sì máa bí lè ṣe rí ká má bàa tó dúró bí ká tó ní sẹ́ ẹ̀rí tá a ní ọmọ ṣe.
الذي رواه في اللسان وفي دمي.
Èèyàn ọ̀nà wa mo tún wá kẹ́kọ̀ọ́ ìkan lára yín.
Ipe àṣeyàn tó fi ń tọ́jú àlàáfíà ni mo kí í pọ̀ ọlọ́mọṣẹ́ àbá Ọlọ́run jẹ́ ṣe pẹ́. Ọmọ ìwọ́n mọ̀ fà ẹ̀kọ́ mi lẹ́kọ̀ọ́ kan jẹ́ ìdúró mi máa wo wá sí òpònú àbá mi sọ pé náà mi kì í wo wá sí ẹnìkan kò sí ní wo wá sí èèyàn bóun wá ló ṣe máa kẹ́kọ̀ọ́ tó máa lò káàkiri ń bá kéwú lára yín tí mo lọ kéwú mọ́ mi bóun wọ́n ti mọ̀ para yín mo ti kéwú ìbáwí.
Allah.
Náà ẹ̀kọ́ tí mo kọ́ lára yín ni wá sí kan tí mo gbọ́ ìmọ̀mọ́ ọ̀fà ní sẹ́ẹ̀rí tí mo fẹ́ wí ẹnu mi gbà ní ìsìn lè wí tẹ́lẹ̀.
Allah.
Ẹ o àdámọ̀rọ̀ kan bẹ̀ èèyàn máa fi pamọ́ ní ìjọ tẹ́lẹ̀ èèyàn gbọ́rọ̀.
Hayyakumullah.
Ọlọ́jà ó wá jẹ́ kébì náà máa tọ́jú àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ní ìsìn.
Ìyá tọ́jú ẹ̀.
Ẹ rí kó ti yàtọ̀ sí tìgbà kan.
Bẹ́ẹ̀ ni bàbá. Hayyakumullah. Sallallahu bàtà.
Mo kí bàbá àlọ́pàá. Mo kí ọ̀nàrẹ́bù sínú pẹ́lá ọlọ́run bá dúró tì í o. Bí mo ti délé ẹ̀kan tó mo fẹ́ máa lọ mo wá kí ọ̀nàrẹ́bù. Wọ́n sì dìde báwọn fẹ́ sẹ̀mí mo ní ha èmi mọ́ṣẹ́ gbé bí èmi àkàtì tó nǹkan kan pẹ̀lú ògùn Ọlọ́run Ọlọ́run ìjọba bàjẹ́ fún yín. Mo kí bàbá wọn ọlọ́fà, mo kí bàbá wọn Olúbàdàn, mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba. Ní tó jẹ́ ń wá bí mo rí advert yín pé ẹ lóde. Mo wá wò pé náà àpọ́nlé tó pè mí náà lé ní kí n wá kí yín pé ẹ kú náwó.
Allah. Àgbọ́yé bàbá.
Àbẹ́ẹ̀kọ́ lẹ́yìn àbá ń kí ara wájú Ọlọ́run ó kí òun náà.
Allah.
Ẹlẹ́ẹ̀kejì, ẹni wá tó jẹ́ olólùfẹ́ yín, tó jẹ́ olólùfẹ́ Ọlọ́run, tó sì jẹ́ olólùfẹ́ mi náà pín ẹ tó kún olóyè. Èèyàn náà tó ń torí. Ẹ wá wò ó, bàbá wa dáńláì, mo fẹ́ wí kìíní kan ní gbangba tí wọ́n ṣe. Ṣé ẹ rí nínú ìlú tí wọ́n máa ń pè ní wáàsí pọ̀ gan ní Ìbàdàn, mo lè lọ lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, ẹ̀ẹ̀mẹ́rin lọ́sẹ̀. Níjọ́ kan, bàbá wa dáńlá wa ní à tẹ́ ẹ bá wá bàdàn bẹ́ẹ̀ ṣe lọ tẹ́ ń bọ̀ yìí, níbo lẹ̀ ẹ́ máa sùn? Ó yẹ ká wá àyè kan fún yín Ìbàdàn o. Yéè sì lè sí lé. Mo mọ̀ pé tó wí ti ń wá àyè.
Allah.
Mo mọ̀.
Hayyakumullah.
Bàbá wa torí adá ńlá tó nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa tó bá yìí wá bí ìgbà téèyàn kì í tà ní.
Allah.
Ẹ̀yin náà máa ń fọ́lọ̀ mi dáadáa ẹ̀rí pé lánàá ìdíjú mọ̀ lóko mọ̀ sọ. Ó rẹ̀ ní pọ̀ gan. Láti ọjọ́ Monday ni mo ti kó lé lọ bì kan sípò míì. Àná Jímọ̀ tó tún yẹ lọ kí Jímọ̀ ọba ẹ̀kọ̀sọ̀ ní Rẹ́mọ. Ó sì ẹ̀kọ́ mọ́sálásí fún lù ú. Wọ́n bá ní wọ́n láwọn sí i. Mi ò jẹ́ kí Jímọ̀ lé lánàá. Mo wá ń darí ibẹ̀ bọ̀ ládá ńlá tún sẹ́ǹdì mẹ́sẹ̀jì pé ìmáàmù sẹ́ wà lónìí.
Allah.
Mo wá wo ẹnu tí ń fi sọ pé ní wá.
Allah.
Ó ti àárẹ̀ mi tó mọ̀ wá ń bọ̀. Kó lè eléyìí ẹ pé adá náà sì tẹ̀lé òpé méjì bíi ti.
Hayyakumullah.
Ẹ máa rí yín fẹ́ ni, olúwa ẹ máa fún wọn káàkiri ní ọ̀fẹ́ rí yín fẹ́. Nígbà tí ọ̀kan tí ìdí máa tọ́ wọn. Lóbi jẹ́ lọ orúkọ yìí wọ́n mú káàkiri. Nígbà tí náà bá dàgbà bíi ti, mo lè máa fún wọn káàkiri. Ṣùgbọ́n eléyìí, àlògbó ni kọ́lọ̀ sí àánú.
Hayyakumullah. Àmín àmín.
Àrùn wo náà. Mo ti wá ránṣẹ́ ńgbà tí mọ̀ pé àlọ́ nìkan kan lónìí ń bẹ adá ńlá. Mo á pè padà pé má lọ mọ́ o. Àdúgbò mẹ́sẹ̀jì adá ńlá máa ń fi hàn wọ́n adá ló bínú ẹjẹ́ á máa lọ. Tí ìjọba bá sọ fún yàn pé ṣọ́ wà ìtumọ̀ ẹni máa bọ̀.
Allah.
Ọ̀dọ́ ọba wa gọ̀ tó ní gbogbo ní wọ́n kàn bèrè pé ṣé wà ní ọ̀rẹ́ rẹ̀ wò. Adá ńlá Ọlọ́run jẹ́ ó bàjẹ́ fún yín.
Àmín.
Sọ pé sàyẹ̀fọ́tà ń lọ wà bí wà balẹ̀ ńlá bólé kọ́.
سيفتح الله أبواب العلا غلقت.
Àyàmúlá khayrun wal ihsanu duniyaka.
فيملأ الخير والإحسان دنياك.
Ọba yóò bí kàmá tẹ̀wọ́ bí abàdá.
فسوف يعطيك ما ترضى به أبدا.
ألم يجدك يتيما ثم آواك.
ألم يجدك يتيما ثم آواك.
Àwòrán sọ pé kò ní dẹ́kun lọ́la.
Àmín.
Wà nínú gbogbo ilẹ̀ ọ̀fà kò ní dẹ́kun lọ́la.
Àmín.
Ohun tó jẹ́
Ìdùnnú ní.
kò ní dẹ́kun lọ́la.
Àmín Ọlọ́run kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní